Ní tó máa ń dùn nú mi ò ju wípé tó bá jẹ́ bí wọ́n ṣe mọ̀ mí ní wọ́n ṣe gbọ́rọ̀ ikú mi, ẹ̀yin náà ò ní lè wá bí iṣẹ́ ńjọ́ náà. Ẹ ní lè wá bí iṣẹ́ because wípé wọ́n pa mí nínú fíìmù lásán, message tí máa ń rí lọ́wọ́ ọ̀dọ̀ àwọn tí mi ò mọ̀ rí ó pọ̀ rẹpẹtẹ ni o. That is why if I wanted to act any film with anybody concerned to kú nínú ẹ̀, ẹ máa san owó kú yẹn ni o. Pé mo fẹ̀gbẹ́ lélẹ̀ fẹ̀yìn lélẹ̀ fẹ́yàn, you pay for it o. Ẹni tó bá gbà bá ṣe ẹlòmíì, ó lè yí script ẹ̀ pé òun ò lówó tó máa sọ pé kó má kú, kó kúkú dákẹ́, kó dúró. Olódùmarè ti pèsè àyànmọ́ olúkálùkù lé àti nǹkan tá a fẹnu béèrè fún. Ẹni tí kidnapper máa gbé ló máa gbé o. Ẹni tó ń ní dọ́dọ̀ ẹ̀, wọn ò ní dọ́dọ̀ ẹ̀ rárá ni o. Òótọ́ mo sọ fún yín o, gbogbo ohun tó bá ń lọ lórí ẹ̀dá ènìyàn láyé ẹyọ kan ṣo tá a wá yìí pẹ̀lú àyànmọ́ wọn ni o. Ṣùgbọ́n nǹkan kan lèmi ń bínú sí pẹ̀lú àwọn ìjọba wa tó wà ń tà ń sìn ni wípé wọ́n mọ ibi táwọn people yẹn wà. Wọ́n mọ ibi tí wọ́n pàgọ́ sí. Wọ́n wá máa wá láti inú igbó, wọ́n á máa gbé èèyàn láàrin ìlú, wọ́n á máa gbé wọnú igbó yẹn lọ. Àwọn tó lè mú wọn wà o. Tí wọ́n bá tú àwọn èèyàn kan lẹ̀ tó lè mú wọn wà o. Wọ́n láwọn dé Ìbàdàn, àwọn dé Abẹ́òkúta, àwọn Ìbàdàn ojoojúmọ́ ló fi ń wá wàhálà o. Láwọn ọmọ Ìbàdàn tí nǹkan kan tó bá mí bí nǹkan yẹn, ìjà tẹ́ máa gbọ́, wọ́n á pa.
A rí pé bàbá Alápinni ti bá ẹ, wọ́n ti reunite pẹ̀lú
APC.
Ṣèyí Tinubu. Ṣé it's the same ọkọ̀ lẹ́yìn náà wà pẹ̀lú wọn?
A sì ń dìse mọ́kọ o. Àgbà tí ì ṣe pé owó tó gbà àjọ pin, a sì inú ọkọ̀ kan náà rárá. Èmi, age mi nísìn, mo ti ń lọ sí 70. Age mi nísìn dẹ̀rẹ̀ kò sọ fún mi pé láyé ẹnìkan máa control mi mọ́.